Èyí ni ìtàn ogun ńlá tí ó ṣẹlẹ̀ láàrin ọmọ Ẹ̀gbá àti Dahomey tí a mọ̀ sí Republic of Benin báyìí. Ogun Ẹ̀gbá àti Dahomey, gẹ́gẹ́ bí orúkọ ṣe dábàá rẹ̀, jẹ́ ogun tí ó jà láàrin àwọn ìjọba aládùúgbò méjì tí a mọ̀ sí Ẹ̀gbá àti Dahomey lórí kíni? Lórí ìmúgbòòrò sí agbègbè wọn nípasẹ̀ láti dá ọrọ̀ ajé wọn sílẹ̀ àti láti fẹ ìlú wọn lójú, nítorí wípé àti dá ọrọ̀ ajé sílẹ̀ nílò ilẹ̀ ọlọ́ràá. Èyí ló mú Dahomey láti wálẹ̀ wọn síwájú.
Ǹjẹ́ má gbàgbé o wípé ogun Ẹ̀gbá àti ogun Dahomey yìí, òun ni ó jẹ́ ogun ẹlẹ́ẹ̀kẹta tí ó dà lóru jù ní ilẹ̀ Yorùbá, èèyàn ní ọ̀ọ́rúndún kẹsàn-án. Ogun burúkú Èṣù gba pé ọ̀tá yìí mà jẹ́ wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, tí ó fi jẹ́ wípé òun ni ó gba ipò kẹta láàrin ogun àpanirun. Ǹjẹ́ ogun wo ni ó gba ipò kẹ́ni nígbà náà? Èèyàn ní ogun Owú Ifẹ̀, èyí tí ó jà ní ọdún 1821 tí ó fi dé 1828. Ṣùgbọ́n ogun tó ṣẹlẹ̀ kejì náà ní ogun Òṣogbo, èyí tí ó jà láàrin Òṣogbo àtàwọn Fúlàní, èèyàn ní 1840.
Ní ọdún 1820 àti ọdún 1830, ilẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tí a tún lè pè ní Ọ̀yọ́ Ilé jẹ́rìí rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Ilé, ìyẹn Old Ọ̀yọ́ Empire, nígbà tí ìjọba Dahomey, èyí tí ó jẹ́ apá kan ti ìjọba Ọ̀yọ́, gba àǹfààní láti sọ ara rẹ̀ di òmìnira ní ìlú Ọ̀yọ́ ní ọdún 1930. Ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n gba òmìnira wọ̀nyí ni wọ́n wòye wípé kò ní ìdíyelé lórí ọrọ̀ ajé àwọn, èyí tó ní agbára púpọ̀ láti darí ìlú àti láti dá dúró.
Ipò ìpọ́njú ni àwọn ọmọ Dahomey wà, nítorí pé ilẹ̀ tí wọ́n wà, ilẹ̀ òkú ni, ọ̀gẹ̀dẹ̀ nìkan ni ó sì lè wù ní orí ilẹ̀ náà. Èyí ló jẹ́ kí àwọn ọmọ Dahomey ronú wípé fífẹ̀ agbègbè ìlú àwọn nìkan ni ó lè jẹ́ kí ètò ọrọ̀ ajé àwọn kí ó búrẹ́kẹ́ sí i. Wọ́n sì pinnu láti gba ọ̀nà Ẹ̀gbádò, èyí tí a mọ̀ sí Yewa lóde òní, àti Àjàṣẹ́ Ìpò, èyí tí ó jẹ́ apá kan ti Ẹ̀gbá,
àti nínú gúúsù ibùdó Bàdágìrì. Ní ọdún 1851, ẹgbẹ́ ọmọ ogun Dahomey, èyí tí ó jẹ́ àwọn obìnrin lábẹ́ òfin ọba Gẹ́sò, kọrí sí ìlú Abẹ́òkúta, olú ìlú Ẹ̀gbá, láti fa ìparun fún àwọn ọmọ Ẹ̀gbá, èyí tí wọn kò fura sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Ẹ̀gbá kò múra sílẹ̀, wọ́n ní àǹfààní láti yígun ìkọlù náà padà, wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ogun Dahomey. Nígbà tó di nǹkan bí ọdún 1853, àwọn ọmọ Ẹ̀gbá gbẹ̀san nípa ìkọlù àti pípa àwọn ọmọ ogun Ẹ̀gbá. Àwọn akitiyan àti ìṣọ̀kan tí àwọn ọmọ ẹgbẹ́ obìnrin Dahomey ṣe ló jẹ́ málegbàgbé nínú ìtàn Yorùbá. Nítòótọ́, àwọn ọmọbìnrin Dahomey náà lágbára, wọ́n sì kọ́ wọn bí wọ́n ṣe ń gba ìrora mọ́ra púpọ̀, wọ́n sì ní akíkanjú, wọ́n sì ní ìfaradà àti akíkanjú púpọ̀.
Àwọn ọmọbìnrin Amazon yìí tí a mọ̀ sí Dahomey, wọ́n lágbára púpọ̀, wọ́n sì ní ìgboyà, wọ́n sì ní akíkanjú ju àwọn ọkùnrin wọn lọ, tí ó fi jẹ́ wípé ní abẹ́ àṣẹ ọba Gẹ́lẹ́lẹ̀, ìyẹn ọmọ Gẹ́kò, tí ó jẹ́ olórí ìlú Dahomey ní ọdún tí à ń wí, àwọn ọmọbìnrin Dahomey yìí mà tún kógun, wọ́n kólé, wọ́n kọ́nà, wọ́n bá tún lọ ṣèkọlù sí àwọn ọmọ Ẹ̀gbá. Wọ́n ṣèkọlù sí àwọn ọmọ Ẹ̀gbá, especially olúùlú wọn tí ń jẹ́ Abẹ́òkúta ní ọdún 1864. Wọ́n ṣèkọlù sí ìlú yìí náà ní ẹ̀kejì, wọ́n sì ṣẹ́gun wọn.
Ní ọdún 1884, àwọn ọmọ Ẹ̀gbá bínú nípasẹ̀ àwọn ìkọlù tí Dahomey ṣe. Àwọn ọmọ Ẹ̀gbá sì parapọ̀ sí ìkọlù sí Dahomey, èyí tí wọ́n sì borí wọn nígbẹ̀yìn. Lẹ́yìn tí ogun náà parí, Ẹ̀gbá fi ìdí àwọn aláṣẹ wọn múlẹ̀ lórí àwọn ìlú agbedeméjì Ẹ̀gbádò, Àjàṣẹ́ Ìpò àti ibùdó Bàdágìrì àti ìlú Kétu pẹ̀lúpẹ̀lú.
Ìṣẹ́gun Ẹ̀gbá lórí àwọn obìnrin akíkanjú Dahomey yìí kì í má ṣe nípa agbára wọn mà ní, bí kò ṣe àtìlẹ́yìn àwọn ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn èèyàn tí a mọ̀ sí àwọn ọmọ England tí wọ́n dúró sí ilẹ̀ Ẹ̀gbá nígbà náà, pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ Ìbàdàn àti àwọn ọmọ Ìjẹ̀bú. Ǹjẹ́ báyìí ni àwọn ọmọ Ẹ̀gbá ṣe borí àwọn akíkanjú obìnrin Amazon tilẹ̀ Dahomey? Ní ìdí nìyẹn o, lórí pé ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀nẹ̀ wò, ẹni bá ní àmàdé làdídélé bá láṣẹ lédùá, ó tún dìgbà o.